Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ, ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ, ní skunkẹ́lẹ́ tótótó.
Kábíyèsí Olódùmarè, ọba tó ní gbogbo àgbáyé, ilẹ̀ ọba mi Àlàó Ràbí, Ọlọ́run tí gbogbo ayé farati tí ò fara tó nǹkan, ọba tí gbogbo ayé ń wò lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ àti ní gbogbo ìgbà, apanimọ́wàgún, olókìkí àárọ̀, olókìkí ìdájí, olókìkí ọ̀sán, olókìkí òru, olókìkí ìgbà gbogbo, Ọlọ́run tí ń ṣohun gbogbo fẹ́ni gbogbo nígbà gbogbo àti ní gbogbo àsìkò, àwíká tó wí, àmọ̀ká tó fọ̀, pàájẹbà lẹ́rù, Ọlọ́run ọba mi lásìkò ń bẹ lọ́wọ́ rẹ̀, òun náà ló lè gbà, ọba ìgbà, ọba ọjọ́, ọba àkókò, ọba gbogbo, ọba tí fúnni tí gbà á, Ọlọ́run tí pín tí ò sì ní í ṣe kí ìkan ojú kan, Ọlọ́run ọba mi tí ṣe ni lóore tí ò ní fi sèrègùn, aláàánú àtúnlórí ọ̀fẹ́. Àwọn kan pè ọ́ lárúgbó ọjọ́, mo níwọ̀ làgbàlagbà àdàgbà má pààrọ̀ oyè. Ọlọ́run ọba mi tá àmọ̀gbà tó dádé tá a sì ń pè ní kábíyèsí, àmọ̀gbà tó jọba à ń dọ̀bálẹ̀ fún ìwọ ló dáyé ló dá òun o. Òkè tí rí máwo òràn mọ níṣẹ́ fàyà tí ọ̀ràn mọ lógun dá ṣáájú ọmọdógún, ọba tí gbogbo ayé ń wò tí ò sì wọ ẹnìkankan rárá, Ọlọ́run tí gbogbo ayé ń sábà tó wọ̀ ọ̀sàbẹ́ nìkankan, kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ kú ilé lórí ètò yìí lónìí níkànnì Kaftan Television Yorùbá, Ṣọwọ́nyáre pẹ̀lú Dókítà Ọ̀làmídé Àpọ́ngbẹ́pọ̀ rẹ́pẹ̀sẹ̀ntà MC tó gba yaski miski yaski yàgbà yaski, entertaining, refreshing and tantalizing, olórí ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káàfàtà, oníjọba of Ìjọba Kingdom, world icon of peace, akọni alálàáfíà ní tìbútòrò àgbáyé. Ọmọ ayélujára ni mí, ọmọ òkè ìdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèdégede kátí odi, ọmọ bóun lókè ìdèrè kọ́ ọmọpẹ́ gbòǹgbò lọ́wọ́ igi gbòǹgbò ńlá fi mọ́lé ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè ìdèrè wọ́n nítorí kíni ó nítorí kọ́lọ́lọ́ ọmọ bàá pọ́lọ́mọ́ ọmọlọ́lọ́ báyìí náà lọ́lọ́sàn alágbàlọ́ lólòrò. Èmi á máa jẹ́ kó yé yín pé èmi lọ́mọ àfèdè fọgbọ́n gbèdè lọ́wọ́ ẹlẹ́dẹ̀ tó lédè tí ò lè fèdè kọ́ èdè wá èdè sọ̀ńtọ́ǹpèdè ń fi gbogbo èdè tó níhùn náà wá èdè káàkiri lọ́wọ́ ọba èdè tó lè fèdè ṣẹ̀dá èdè kí gbogbo kédèkéde bá a lè mọ̀ pé ṣé ń bẹ nínú èdè pípè tó yé mi yéké pérégedé ara bàbá àwọn èdè. Ọ̀pọ̀lọpọ̀ náà ni kò mọ̀ pé lọ́nà ọba mi lóde ìdí fi ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkí ọpọlọ tèmi tó fi sọmídìí ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Ẹ má gbàgbé wípé òjò pátápátá pátá fi wé kókò ló bàtà ya pátápátá, apàpàtà lórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹran akátá tó sì lórí àpáta pátápátá, alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà, ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá kàá yàbàyàbà. Lọ́kàn gbogbo àwọn tá a jọ ṣiṣẹ́ lónìí, mò ń kí ilé o. Lọ́kọ̀ Pàmílẹ́rìn ọmọ Káyọ̀dé, òun ni afẹ̀rọ̀yàwòrán fún tòní. Lórúkọ Idris Murtala àti bẹ́ẹ̀ jòkèjòkó, àwọn náà ni amójú ẹ̀rọ eléyìí tí wọ́n ń pò ó pọ̀ lọ́tún, pò ó pọ̀ lósì. Lórúkọ àwọn tí ń gbé wá sórí afẹ́fẹ́, Ọláolúwa Olówó Ṣọyọ̀ àti Felix ọmọ Akínjàgbọ́là, ọmọ olóńdó ẹ̀gìn, ọmọ amúlà méjì lójú ṣẹ̀yẹ. Lórúkọ ọmọ wọn lákùrẹ́, olóyè mẹ́kùn, èyí òun adarí àgbà fún ìkànnì yìí, Stephen ọmọ bàbá Adéwálé, mò ń kí yín ní tòlógun tòlógun, mò ń kí yín ní tẹlẹ́ṣọ́ tẹlẹ́ṣọ́, mò ń kí yín ní méje mẹ́jọ eléyìí táwọn àwọn ọmọ kíra wọn káyàbàyàbàyàbà. Ẹ̀yin tó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ kú lé o. Ẹ̀yin tẹ́ ẹ ti tún dúró lórílẹ̀-èdè Amẹ́ríkà tẹ́ ẹ máa ń wò wá lórí Linux World TV, àdúpẹ́ lọ́wọ́ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ Yúróòpù, Linux ilẹ̀ yìí náà lò. Ẹ̀yin tẹ́ ẹ sì wà láwọn ìlú gbogbo nílẹ̀ adúláwọ̀, ẹ̀yin tẹ́ wà ní Australia ńkọ́, ẹ̀yin tẹ́ wà ní gbogbo àgbáyé, ẹ̀ǹlẹ́ ń bẹ̀ wọ́n, ẹ kú kalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ mọ́ pè wá lórí ètò yìí, ọpẹ́ pàtàkì o Lọ́wọ́ yín, nítorí wípé ẹ̀yin lẹ lówó tẹ̀ fi pè, ẹ̀yin náà lẹ lówó tẹ̀ fi ṣe bẹ́ẹ̀ tẹ̀ fi ra bọ́ńdù káàdì tẹ̀ ń lò sórí StarTimes yín. Dókítà Ọlámídé, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa òkúkú ní ṣe bẹ́ẹ̀ kò ní í tán láì fà àbàdà. Jẹ́ lórúkọ gbogbo àwọn tí mo ti dákọ̀ yìí àti ẹni tó jẹ́ alága àti olùdarí aláṣẹ nínú Ọmọọba Adéwọlé Adébáyọ̀ náà, mú kí yín káàbọ̀ sórí ètò. Ẹ wò ó, ẹ jẹ́ ń dókè lọ́hùn-ún. Bí bá padà dé abala bíbí Olódùmarè, èmi àti táàbù mi ni ẹ o. Bàbá wa ti wá padà dé tá a kó lábala bíbí Olódùmarè, á wà wọnú ètò lọ ní ràbájì gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní fìrìgìdì fìyìn. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Lórí Ṣọwọ́ yálà wa, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀. Dókítà Ọlámídé. Ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPYM. Ó pọ̀ yamayama. Ṣọwọ́ yá.
Ní skunkẹ́lẹ́ tótótó ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Lórí Ṣọwọ́ yálà wa, Démọ́lá mi Suzy ọmọ. Yo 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 yo, ṣọwọ́ yá, ó yá o, ṣọwọ́ yá, jẹ́ kọ́mọ̀. Dókítà Ọlámídé. Ó pọ̀. Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPYM. Ó pọ̀ yamayama. Ṣọwọ́ yá.
Tó ẹ káàbọ̀ padà, abala bíbí Olódùmarè láṣẹ bẹ́ẹ̀ tá a wà yìí. A ajá bí bàtà dídòjé, e ejò, ẹ ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgùdá. Amákọ́tọ̀ di pé àwọ̀ náà lọ ní ràbáàjì gan, ẹ má gbàgbé wípé ẹnikẹ́ni tó bá jẹ̀bùn lórí ètò yìí, ẹ gbọ́dọ̀ fi nọ́mbà tá a fi káàdì yín tá a fi ṣọwọ́ sí, ẹ gbọ́dọ̀ fi ṣọwọ́ sí mi láàrin wákàtí 24, 24 hours. Tẹ́yìn bá ti fi ṣọwọ́ bẹ́ẹ̀ sì ti fi ṣọwọ́ rèé o, ẹ kọ orúkọ mi ni, nọ́mbà mi rèé. Tó bá jẹ́ wípé ìlà agbágbájá ni àbílà tẹ̀mẹ̀dọ̀, ẹ jà mọ̀. MTN ní Glo ní ẹ̀tísẹ̀ láti eléyìí tó wù kẹ́ ẹ máa lò, ẹ jà mọ̀ pé òun ni àwọ̀ wà ṣe bẹ́ẹ̀. Ẹ wà sọ pé èmi ni mo jẹ̀bùn lórí ètò Ṣọwọ́nyá, á wà fi káàdì yín, á fi ṣọwọ́ sí yín ní ìgbà tẹ́yìn bá ti ṣe bẹ́ẹ̀, tí ẹ bá ti fi nọ́mbà yín, tí ẹ bá ti fi ṣọwọ́ sí wa. Nọ́mbà dókítà Ọlámídé tí ẹ wá lè fi tẹ́ máa fi nọ́mbà yín ṣọwọ́ sí òun rèé. Ẹ̀kọ́ lẹ̀ dáadáa ò báyìí o, nítorí bẹ́ẹ̀ bá jẹ̀bùn kẹ́ ẹ lè mọ̀ pé nọ́mbà tí ẹ fi ṣọwọ́ sí mi kì í ṣe nọ́mbà tẹ́ ẹ pè nígbà tẹ́ ẹ bá ń pè wọlé. Nọ́mbà dókítà Ọlámídé rèé: 08034865342. Ẹ gbọ́ dáadáa o, 08034865342. Ẹ jẹ́ àwọn abala bídí Olódùmarè lọ. A ajá bí bàtà dídòjé, e ìjò, ẹ ẹ̀yẹ fífìlà gígìlì gbàgùdá bí ní àlàáfíà Ọlọ́run ọba mi lónìí, pí panápaná ọba tí fagada ọwọ́ luná pa pín bí pèrègùn Ọlọ́run ọba mi Èdùmàrè tí mọ́wọ̀ tuntun bọ̀ wáyé, bí pémipémi Ọlọ́run ọba mi tí pémi tí kì í ṣe bẹ́ẹ̀ tí kì í pé èèyàn tàn jẹ, bí pémipémi tí Ọlọ́run ọba mi Èdùmàrè tí ó pè mí sójú ọ̀nà ìyèyé, bí péèyàn péèyàn Ọlọ́run ọba mi tí péèyàn tí kì í jẹ́ kẹ́gbà ó ṣe bẹ́ẹ̀ kó jẹ gbèsè, bí pẹpẹ ayọ̀ lọ́rùn ọba mi Èdùmàrè ọba tí kò ní ṣe bẹ́ẹ̀ tí kò ní wó láí fáàbàdà, bí pápápá ni Ọlọ́run ọba mi tí ṣohun gbogbo ní pápápá, pípa jẹ bàá lẹ́rù Ọlọ́run ọba mi tó yẹ pé mo bá dẹ́rù bàyàn lẹ́ẹ̀kan péré, pípa ń pẹ́ tún Ọlọ́run ọba mi Èdùmàrè tí mú alábòsí lẹ́sẹ̀ àtẹnu, gbogbo àwọn onítọ̀tọ̀tọ̀tọ̀ Ọlọ́run ní àbáwá mú wọn, bí púpọ̀ Ọlọ́run ọba mi tí ò lóǹkà láì fáàbàdà níbi gbogbo, bí perégedé níhàn Ọlọ́run ọba mi tí jẹ́ kójú mọ́mọ́ tí ó sì tún jẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó tún tì. Ẹ wò ó, ẹ jẹ́ lọ sókè lọ́hùn, orin Ìwọ Ni pẹ̀lú dókítà Ọlámídé tẹ́ ẹ mọ́ gbádùn. Ẹ jẹ́ lọ gbádùn ẹ̀, Ìwọ Ni látọwọ́ dókítà Ọlámídé. A bá padà dé, èmi àtàlejò mi àmọ́ nà ń bẹ́ẹ̀ ní rabaji gan, ní skunkẹ́lẹ́ tòtòtò, ní tọ̀tọ̀rí tọ̀tọ̀rí, ní firigidi fìyín. Àmọ́ Fún gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní láti ṣe bẹ́ẹ̀ láti pè wọlé, ẹ má gbàgbé àwọn òfin wa o. Nígbà tá a bá débẹ̀, mò ń bọ̀, mo ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan fìrí.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Mo sọ fún yín pé pẹ́pẹ́ yìí ọ̀pọ̀ mọ́ lónìí, alárè ọjàgbá, nǹkan ó gbé nǹkan hánu. Ẹ mọ̀ pé dókítà Ọlámídé aláwọ̀ ọ̀dọ́, ẹ jẹ́ káwọ̀ máa gbé ọ̀dọ́ lárugẹ. Ká máa ṣe kí ni? Ká máa gbé ọ̀dọ́ lárugẹ. Àwọn ìbéèrè tẹ́ lè dá sí tẹ́ ẹ jẹ̀bù lónìí ní pẹrẹwu ní ràbájì gan ní skunkẹ́lẹ́ tótótó. Àmọ́ ẹ jẹ́ n kọ́kọ́ kọ́ yín lélẹ́yìí o. Àlọ́ o àlọ́, àlọ́ o àlọ́. Mo ti sọ fún yín pé tí Yorùbá bá sọ pé àlọ́ o, èèyàn sọ pé àlọ́. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ adúmáadán, ó mumi mumi, omi kò pa á lórí. Kí ni o? Bí Yorùbá bá sọ àlọ́ àpamọ̀ ni. Ẹja ni ẹja. Adúmáadán, ẹ mọ̀ pé kò sí bí ó ṣe mumi tó lódò, omi ò ní pa á lórí láì fà àbàdà. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ adúmáadán, ó mumi mumi, omi kò pa á lórí. Ẹ̀ alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, àlọ́ o àlọ́, àlọ́ o àlọ́. Bẹ́ẹ̀ ló gbé ṣubú lodò, ó tún jáde pẹ̀lú ara gbígbẹ. Ní pẹlẹbẹ ní pínpín lébé ní pínpín lébé, ó ṣubú lodò, àmọ́ ó tún jáde pẹ̀lú ara gbígbẹ. Kí ni o? Àlọ́ àpamọ̀ ni. Ewé kókò tàbí ewé ọ̀gẹ̀dẹ̀ tàbí ewé kòkó, ẹ o kò sí bó ṣe gbẹ tó, tó bá bọ́ ní omi nígbà tó bá tún mú jáde báyìí, pẹ̀lú ara gbígbẹ náà ni ó ti jáde. Ẹ ṣeun, àdúpẹ́. Ìyẹn lápá abẹ́hùn. Ẹ jẹ́ ń gbàlejò mi wọlé tara àlejò mi lónìí. Ẹni tó jàlejò mi lónìí, tó bá ń sọ wípé agùnbáṣọ lò, tí a bá ń sọ wípé ẹni tó dùn ún wò lọ́mọ ọkùnrin, tí a bá ń gbọ́ bọ́rọ́kọ́tọ́ bí ọ̀ká. Ọlọ́run tó wá kẹ́ ẹni tó jàlejò mi lónìí, ó jẹ́ onímọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé. Kódà àwọn iṣẹ́ tí ẹ ń ṣe pọ̀. Nígbà tí mo á béèrè ká wọ́n láti á ṣe ẹ̀ ń ṣe yìí, ẹ̀ ń ṣe yìí, wọ́n sì jẹ́ gbajúmọ̀ tí ẹ ń mọṣẹ́ wọn níṣẹ́. Wọ́n wá ń wò pé yóò jẹ́ àwòkọ́ṣe fáwọn ọ̀dọ́ òwòye. Àwọn tó jẹ́ wípé ọ̀nà kan ṣoṣo tá a mọ̀ náà ni ká fi ojú òpó ayélujára, ká fi lùgbájú ẹ̀, ká fi lòyàn ní jìbìtì. Àkókò tá à ń lò tá a fi ń sọ pé à ń ṣọ́nà jìbìtì ń ẹ̀ ṣe já kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́. Ṣe é rántí pọ́sẹ̀ tó kọjá, èmi àti gbajúgbajà olórin ẹ̀mí nì tó tún jọ̀dọ̀ langba, èyí ń Elizabeth Abímbọ́lá Òjó Elizavoka làjọ wà ń bí. Àmọ́ lónìí, èmi àti ọ̀gbẹ́ni Isaac Tèmítọ́pẹ́ náà làjọ wà ń bí. Ẹ bá mi káwọn aráalé.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní ìlú Àbújá àti àwọn tó ń wò wá ní òkè òkun, mo kí gbogbo yín o. Orúkọ tèmi ni Isaac Tèmítọ́pẹ́. Mo jẹ́ ẹni tó mọ̀ nípa ẹ̀rọ ìgbàlódé.
Ẹ lè fi ìbò ṣe, ẹ lè fi ìbò sọ.
Mo tiẹ̀ wá like mi tẹ́ bá ní.
Ẹ lè fi ìbò sọ yìí o, ẹ̀rọ ìgbàlódé tí ẹ fi ìbò sọ.
Okay, I'm an expert when it comes to graphic design, web development.
Iṣẹ́ tẹ̀ ń ṣe ni.
Yes, iṣẹ́ tí mo ń ṣe nìyẹn. Ohun tó jọ mọ́ bí technology. Àwọn nǹkan tèmi bá ní tí wọ́n bá dòwò pọ̀.
Ẹ bá dòwò pọ̀ ní. Ẹ já bẹ̀rẹ̀ báyìí. Ọmọ ìlú bo ni?
Ok, èmi jẹ́ ọmọ bíbí ìlú Iléṣà ní Ọ̀ṣun State.
Nkòkò òdì oṣù oyá.
Bẹ́ẹ̀ ni, ọmọ Ìjẹ̀ṣà ní ilẹ̀.
Ìjẹ̀ṣà mi rè. Àdà ẹ já wò báyìí. Tí bàbá àti ìyá iná ní Iléṣà ni, àbí bàbá nìkan àbí ìyá nìkan, àbáwọn méjèèjì ni àwa láti bẹ̀rẹ̀?
Bàbá àti ìyá ń jọ ọmọ bíbí ìlú Iléṣà.
Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀.
Iléṣà ni bàbá àti ìyá, bó lẹ ti á dàbújá?
Mo lè sọ pé ìrìn tèmi pọ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Torí pé mo jẹ́ nìkan tó fẹ́ràn travel. Mo máa ń travel gan, mo máa ń rìnrìn àjò gan.
Kẹ́ máa rìnrìn àjò.
Bí ká lọ Kano, ká lọ Kaduna, ká lọ Bauchi, ká lọ sèkó. So mo jẹ́ nìkan tó ń travel.
Kí lẹ̀ ń wá ká?
Ah, ọ̀nà kó lè dáa náà ni. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹ̀já wa wò báyìí, iṣẹ́ tẹ́ ẹ yàn láàyò yìí, ká tó débẹ̀, ṣé àìkàwé lọ́jọ́ kẹ́ ẹ yanṣẹ́ yìí láàyò ni, àbẹ́ ẹ kàwé tẹ́ ẹ wá yàn láàyò? Tẹ́ bá jẹ́ pé ẹ bá kàwé, kí lẹ kà gan-an?
Ok, iṣẹ́ tí mo ń ṣe yìí náà, kí n sọ pé ìwé kọ́ ló gbé mi débẹ̀. Nítorí pé kí ni, I studied statistics.
Statistics lẹ kà léèwé?
Bẹ́ẹ̀.
Ìmọ̀ nípa ìṣirò.
Bẹ́ẹ̀ ni.
Tó jára àwọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ ni. So èmi dẹ̀ jẹ́ nìkan tó fẹ́ràn bíi ká tẹ fóònù, ká tẹ kọ̀ǹpútà láti lè wá. So kì í ṣe iṣẹ́ tí mo kà ní school nìyẹn, ó kàn jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí tí mo dẹ̀ yàn.
Tẹ̀yàn láàyò.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó tó di wípé a lọ sínú rẹ̀ gangan gan, a lọ ẹ kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ tẹ̀yàn láàyò yìí, ẹ statistic lẹ́ka, ẹ má sọ fún mi pé ó kàn wù yín kẹ́ ẹ yàbàrá síbẹ̀ ni, àbí àìríṣẹ́ ńgbà tẹ́ ẹ kàwé jáde ni kò jẹ́ lóde kẹ́ ẹ wá yà sí ìdí eléyìí?
Ah, kì í ṣàìríṣẹ́, kì í ṣàìríṣẹ́, because mo ṣe máa ń sọ wípé kò síṣẹ́ Nàìjíríà, kò síṣẹ́ Nàìjíríà. Èmi believe pé iṣẹ́ wà téèyàn bá mọ nǹkan tó ń ṣe. Èmi ti bẹ̀rẹ̀ gbogbo àwọn graphics, àwọn web design kó tó di pé mo wọ school gan.
Kẹ́ tó wọ sùkúù?
Kí n tó wọ school.
Ilé ìwé bo lẹ lọ gan?
Mo lọ sí iléèwé Federal Polytechnic tó wà ní Bauchi.
Bauchi.
Bẹ́ẹ̀.
Ọ̀dà, ẹ ti wá bẹ̀rẹ̀ kẹ́ tó wọ school, ṣé ẹ kọ́ ńgbà náà lọ́hùn ni àbí ẹ kàn mọ̀ fún yín?
Gbogbo ẹ̀ náà papọ̀, gbogbo ẹ̀ náà papọ̀. Ó jẹ́ nǹkan tí mo nífẹ̀ẹ́ sí tó ṣe pé màá kàn jókòó fúnra mi náà, màá dẹ̀ máa lọ sórí YouTube, mo máa wo àwọn videos, màá máa make research. Màá jókòó sínú yàrá, mo lè jókòó láti àárọ̀ títí di alẹ́, màá make research. Òru náà dẹ̀ lélẹ́yìí, à kì í sùn, a máa jókòó, a máa máa ṣe research, a máa tọ̀ àwọn tó jù wá lọ. Ah, mo rántí ní 2009 nígbà tí mo bẹ̀rẹ̀ CorelDRAW, láti máa kọ́ bọ́n ṣe ń lo CorelDRAW láti fi ṣe design.
Ṣé 2009 ayé tìsín àbí ayé tó kọjá lọ lọ́hùn?
2009, ayé.
Ayé tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ah, ó ti pẹ́ gan.
Bẹ́ẹ̀ ni.
Ó ti lé ọdún 10.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ̀wájú.
So mo ti bẹ̀rẹ̀ ohun tá à ń pè ní graphics design láti 2009. Mo kàn ṣáà máa ń rí àwọn èèyàn tó máa ń design, tó máa ń design. So ìgbà yẹn dẹ̀ lélẹ́yìí, mo wò pé mo nífẹ̀ẹ́ sí báwọn èèyàn ṣe ń tẹ kọ̀ǹpútà, kankan jókòó, kan dojú bo kọ̀ǹpútà kan bẹ́ẹ̀ máa tẹ̀. Mo ní okay, èmi náà mọ màá wá bí mo ṣe máa ṣe. So mo try láti wá owó kéékèèké kan ńgbà náà, mo lè gbé kọ̀ǹpútà ẹyọ kan, mo lè install CorelDRAW sórí ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní wo bọ́n ṣe ń lo àwọn tools yẹn. So màá dẹ̀ tọ̀ àwọn tó bá mọ̀ jù mí lọ. Ah, mo rí pé o ṣe nǹkan báyìí, jọ, báwo ló ṣe ṣe? Ṣàlàyé fún mi, kọ́ mi. Àdẹ̀ tún lọ sí online, àtúnwò YouTube mọ́. So bí mo ṣe di ẹni tó ń ṣe graphics láti 2009 náà nìyẹn.
Láti 2009?
Bẹ́ẹ̀ni, láti
Ẹ má bínú, nígbà tẹ́ ẹ̀ ń sọ 2009, ṣé iléèwé girama lẹ wà ní àbẹ̀ ti parí iléèwé girama tí wọ́n ń pè ní secondary?
Ọdún tí mo parí iléèwé girama náà nìyẹn. So bí mo ṣe parí iléèwé girama náà ni mo bẹ̀rẹ̀.
Ọ̀dà, ẹ má bínú, ẹ lọ ẹ ṣiṣẹ́ lọ sọ́tún, ẹ ṣiṣẹ́ lọ sósì, irú sọ̀rọ̀ lọ ṣe nígbà náà lọ, torí yẹlẹ ṣẹ̀ṣẹ̀ parí iléèwé girama, àwọn bàbá máa wò pé ayára ọ̀yá, àbí sáwọn bàbá bá yín fọwọ́ sí, bàbá àti màmá fọwọ́ sí?
Ok, bí mo ṣe parí iléèwé girama ní 2009, tí mo bẹ̀rẹ̀, ìgbà náà ni mo bẹ̀rẹ̀ teaching.
Ẹ̀ ń kọ́ àwọn ọmọ.
Kọ́ àwọn ọmọ. So bí mo ṣe bẹ̀rẹ̀ teaching nígbà náà dẹ̀ nìyẹn. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gather salary mi. Èló náà mò ń gbà náà ń gbà yẹn? 5,000 ni mo fi bẹ̀rẹ̀.
Ẹ gbìyànjú, 5,000 pọ̀, owó ńlá ni.
So 5,000 yẹn dẹ̀ lélẹ́yìí, ọ̀gá tó mò ń ṣiṣẹ́ ní under ẹ̀, ó dẹ̀ jẹ́ nìkan tó náà mọ̀ nípa kọ̀ǹpútà. Ó dẹ̀ ní àwọn kan sínú ilé tóun náà ń tà báyìí. Máa ní, à jẹ́ kí n fi owó oṣù mi 6 kí n fi ra kọ̀ǹpútà. So mo sọ wípé mi gba salary fóṣù 6.
Báwo lẹ ṣe wá ṣe? Ṣe a sì ráwọn ọmọ tí ẹ̀yìn gbà náà, kí lẹ rò débẹ̀? Ẹ wọ́n ó ní oṣù 6 ẹ̀ nígbà salary, kí lẹ wá ń jẹ? Bó lẹ ṣe ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn?
Well, Ọpẹ́lọpẹ́ àwọn òbí náà, àwọn náà ń gbìyànjú títí wọn nípa tó ń jẹ ni, nípa tí ó gbọ́ àwọn nǹkan kéékèèké tá a máa need, torí pé kí ni salary tí mò ń gbà náà, òun náà kọ́ ni mo fi ń jẹun.
Bẹ́ẹ̀ni.
Ká kàn fi ṣe, ká fi ra fóònù, ká fi ṣe gbogbo ẹ̀ láyé ìgbà náà o. So mo rẹ̀ ní pé kí n yọ̀ǹda ẹ̀, kí n fi gba kọ̀ǹpútà lọ́wọ́ ọ̀gá mi, torí pé mo fẹ́ kọ́ Corel Draw. So bí mo ṣe bẹ̀rẹ̀ Corel Draw nìyẹn o.
Ọ̀dà ẹ, látìgbà náà ẹ wá ti ń tẹ̀ wájú, ẹ̀ ń tẹ̀ wájú. Ọ̀dà, ẹ̀já wò báyìí, nígbà tẹ́ wà léèwé gíga, ṣé ẹ tún ń ṣiṣẹ́ yìí ni, àbí ẹ pààtì náà tẹ́ wá kàwé tán, àbí ọkàn yín ti wà mẹ́pẹ́ tí bá àwọn ilẹ̀ ka Cambridge ìní lo ìwé òun tí mo fẹ́ yàn láàyò rẹ̀?
Ok, nígbà tí mo wà níléèwé gíga, mo kọ́kọ́ fẹ́ kí n fi iṣẹ́ yẹn sílẹ̀ díẹ̀, nítorí pé kí ni, statistics kì í ṣe ẹrù ọmọdé.
Bẹ́ẹ̀ni.
Pé ah, báwo mo ṣe fẹ́
Wàá bá a ṣe economics làmọ́ ẹ á sọ á lè ròyìn díẹ̀.
So mo rò pé báwo mo ṣe fẹ́ combine statistics pẹ̀lú graphic design papọ̀. Mo rò pé ó yẹ kí n fi sílẹ̀ díẹ̀, bọ́ Ọlọ́run dẹ́ wá ràn mí lọ́wọ́. Tó bá di wípé bọ́yá mo nídìí owó kékeré, tó ṣẹ̀ṣẹ̀ máa ní pé mò ń pelé, mò ń ṣe kinní kan, ah, mo rò pé tọ̀, kò sọ́gbọ́n tá a fẹ́ dá. Ìgbà náà gan tún lè mi wá ní kọ̀ǹpútà mọ́, kọ̀ǹpútà tí wàá bàjẹ́.
Ti bàjẹ́.
Ọlọ́run wá bá mi ṣe, mo wá pàdé ọ̀rẹ́ kan tó kọ́ mi ní bọ́n ṣe máa ń fi fóònù láti fi ṣe graphics. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní fi fóònù mo fi ń ṣe graphics nìyẹn. Ọlọ́run tó wá gbé mi pàdé ẹni tí mo tún wá ń bá ṣiṣẹ́, tí mo ń ṣe graphics ẹ̀yọ̀ kan fún lójúmọ́, tó ń fún mi ní 15,000 lóṣù. So mo ṣe wà ní school, níléèwé, tí mo tún gba salary
Ẹ tún gba salary. Ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá. Ẹ lè dákọ wọn, ẹ dákọ wọn, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn kó wọ́n ràn yín lọ́wọ́ ńgbà tí ẹ nílò ìrànlọ́wọ́ wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Ah, ok. Láì lọ fá, láì lọ jìnnà, màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ grandma mi náà tó ń ṣe igi lẹ́yìn ọgbà láti ìgbà tá a ti ń lọ sí school, gbogbo ẹ̀ papọ̀. Wọ́n dúró gẹ́gẹ́ bí ọmọ ogun pé ìwọ máa fò nìṣó, mo wà lẹ́yìn ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ grandpa mi náà tó ṣe wípé àwọn wọn tẹ̀ níwò fi bàbá lẹ̀, fìyà lẹ̀, èmi ni mo fẹ́ ṣe bàbá fún ọ.
Bàbá tó bá wù ẹ́.
wà Wà, ṣùgbọ́n wọ́n ní pé èmi ni mo fẹ́ ṣe bàbá fún ọ.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
So mo ṣe rí nìyẹn.
Àdúpẹ́. Ọ̀dà, ẹ wá já, ẹ já wọnú iṣẹ́ yín lọ. Téèyàn bá kọ́ṣẹ́ yìí, ṣé ẹ lè kọ́ ọ̀yàn pé mo fẹ́ kọ́ iṣẹ́ yìí? Ṣé ẹ̀yin lè kọ́ ọ̀yàn bí wọ́n ṣe ń design, ṣe gbàṣàwò?
Ok, mo ti kọ́ àwọn èèyàn.
Kì í ṣe pé ẹ lè kọ́ ọ̀yàn, ẹ ti kọ́ àwọn èèyàn.
Kọ́ àwọn èèyàn, mo dẹ̀ tún ṣe ń kọ́ àwọn èèyàn, torí pé kí ni, mo sì ní àwọn kan tó wọ́n tó ṣe pé mo ti kọ́ nísìnyí. Ó ní ọ̀rẹ́ mi kan tá a jọ wà níléèwé gíga ńgbà yẹn, Bọ́bì lórúkọ ẹ̀, Bọ́bì la máa ń pè é, Ìṣàkù. Títí di ọ̀la, tó bá gbaṣẹ́, á sì máa sọ̀rọ̀ kùdúró pé ọ̀gá mi, ṣe ọjọ́ tẹ́ fi kọ́ mi níṣẹ́ yìí.
Ẹ gbà. Ah, àdúpẹ́, àdúpẹ́.
So mo ti kọ́ àwọn èèyàn, mo dẹ̀ tún ń kọ́ àwọn èèyàn lọ́wọ́. Ó ní ọmọ kan tí mò ń kọ́ lọ́wọ́ nísìnyí, web development ni mò ń kọ́ pẹ̀lú wọn ní HTML, Java, CSS, Bootstrap. Àwọn nǹkan tí mò ń kọ́ lọ́wọ́ nísìnyí nìyẹn báyìí.
Iṣẹ́ gbogbo kínní náà yìí sì ń bẹ lọ́pọlọ yín. Bóòlù ẹ ṣe wá kọlọ́wọ́n ọ̀dà kọ̀ọ̀kan ṣàánú. Ọ̀dà, ẹ já ṣe báyìí nítorí àkókò. Ọlọ́run ti ràn yín lọ́wọ́, ẹ ti dé Àbújá, ẹ ti dólùlù lẹ́wà. Ńgbà wọn wá sọ fún wọn ní kì í ṣe pé sẹ́yìn nìkan lè ń ṣe, pé ẹ tún ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá mi. Bóòlù ẹ ti ń pa méjèèjì pọ̀? Ẹ̀ ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, ẹ̀ ń ṣiṣẹ́ tí ẹ̀ ń kọ́ mọ, ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ń ṣàwọ̀, ṣé ẹ̀ sùn rárá ni, àbí bóòlù ẹ ṣe ń rin gbogbo ẹ̀ papọ̀?
Báwo ni Yorùbá ṣe máa ń pòwe yìí náà? Wọ́n ní ọmọ tó bá níyà òun ní sùn,
òun náà ò ní fojú kan.
Òun náà ò ní fojú kan òun. So bọ́rọ̀ náà ṣe jẹ́ nìyẹn. A bá ṣiṣẹ́ láàárọ̀, tá a ṣe lálẹ́, tá a close lọ́fíìsì, tá a tún délé, a tún ṣí kọ̀ǹpútà. So ìgbà míì ò lè jẹ́ pé bí aago 3, aago 4, aago 2 òru la tó máa sùn.
Ojú yìí sì ń dán, ojú yìí ò, ojú yìí ń dà, ẹni tí èso báyìí wí. Ọ̀dà, àwọn ọ̀dọ́ bíi ti ń bẹ nígboro tó jẹ́ wípé Nígbà tí àwọn tán ti pa, bí wọ́n bá ti parí iléèwé gíga báyìí, àbí tí wọ́n bá ti parí iléèwé girama báyìí, rárá o, ìwé la fẹ́ kà, ìwé la fẹ́, tí mo bá ti kàwé, I just want to study, I just want to study. Kí ni ìmọ̀ràn yín fún irú àwọn bẹ́ẹ̀ tí wọn ò ní ṣe ọwọ́, tí wọn ò lérò pa òun fẹ́ kọ́ṣẹ́ kan, àtàwọn òbí jẹ́ sọ pé ọmọ mi ṣáà fẹ́ kàwé? Kí ni ìmọ̀ràn yín fún wọn?
Ah, ìmọ̀ràn mi fún wọn, ó deep gan o, nítorí pé kí ni, èmi believe ní kéèyàn kàwé. Mo believe ẹ̀. Mo ṣe wáyé, mo kàwé, and pẹ̀lú bí mo ṣe ń ṣe graphics mi, by the grace of God, I graduated as one of the best students in my department. I graduated with distinction.
Olódùmarè.
Mo ń kàwé, mo dẹ̀ tún ń ṣe iṣẹ́.
Ẹ tún jẹ́ kí iṣẹ́ kọ́ pàwé láà. Ẹ tún wà lára àwọn tó dáa jù, tó dáńtọ́ jù lọ́nà àwọn tó jáde ní ẹ̀ka ẹ̀kọ́ yìí. Ẹ tẹ̀wájú sà.
So kí ni mò ń try láti sọ ni pé once téèyàn bá ní lọ́kàn tó mọ nǹkan tó ń ṣe, kò sí ni out of 24 hours tá a ní lójúmọ́, wákàtí tá a fi ń kàwé ńgbà mí gan kò kí ń tó wákàtí 5. Àwọn àsìkò tó kù, kí ni nǹkan tá à ń fi àsìkò tó kù ṣe? Ìgbà míì tá a bá lọ sí class láago 8 àárọ̀, aago 2, 3 Àti dé sílé.
Ẹ ti dé.
So èmi máa gbà wọ́n nímọ̀ràn pé tán bá ṣe ń kàwé, kì í ṣe pé bí a kò ṣiṣẹ́ o, iṣẹ́ wà ní Nàìjíríà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló kàwé tó ṣe wípé lẹ́yìn ìgbà tán bá kàwé tán, ohun tó kàgbọ́n tán bá ní ó yá wá ṣiṣẹ́, àwọn míì ò lè dáṣẹ́ yẹn ṣe. Bẹ́ẹ̀ni, mo mọ àwọn tó ṣe pé àjọ kàwé tó ṣe pé computer science làwọn ṣe. Computer science tán bá ṣe yìí lọ́lẹ́lẹ́ yìí, tán bá gbé wọn jókòó pé ó yá, computer lélẹ́yìí, ṣe one or two things, Wọn lè ṣe, nítorí pé kí ni, wọ́n kàwé, ṣùgbọ́n ìwé yàtọ̀ sí iṣẹ́.
Wọn ò lè ṣe.
So o ní láti kàwé. Bó bá dẹ̀ ṣe ń kàwé náà, máa try láti build the skills. Skills yẹn ṣe pàtàkì, ó ṣe kókó, torí pé kí ni, tíṣẹ́ ò bá sí, ìwọ lè build iṣẹ́ títí ẹ.
Tí ò bá ṣiṣẹ́, ìwọ dáṣẹ́ lẹ̀ para.
Ìwọ dáṣẹ́ lẹ̀. Bó ṣe wà nìyẹn.
Ìyẹn ni pé nígbà tí yóò ṣiṣẹ́, èyí náà dáṣẹ́ lẹ̀.
Ìgbà tí ò ṣiṣẹ́, èmi náà dáṣẹ́ lẹ̀. Mo jáde nígbà tí mo parí school, mi ò ní pé bóyá mo fẹ́ máa gbé pálí kan kí n máa sá kiri máa wáṣẹ́. Tí o bá mọ ohun tó ń ṣe, iṣẹ́ máa wá ẹ rí. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Mo ní platform yìí tá à ń pè ní Prince Tech Digital, tó ṣe pé èmi náà dá yẹn sílẹ̀. Yes, mo ń ṣiṣẹ́, ṣùgbọ́n mo tún dá yẹn sílẹ̀, mo fi ń bring up Míì.
àwọn èèyàn míì. Ha, Olódùmarè, ọlágbára. Ẹ àwọn èèyàn ọ̀fẹ́ ẹ torí gbogbo ń tẹ́ ẹ kà á lẹ̀, ẹ ń bá rí yín báyìí, ẹ ń bá ànígbà mọ́ kọ́kọ́ tí ẹ ẹ pilot bọ̀dá ọlá ọlá ọláìtàn, ẹ̀sìn àdúgbò o, nínú àwọn kọ́kọ́ sọ wọn ni, ah, ẹni tẹ́ ń wò yìí, igi iṣẹ́ lọ́tún ló sì ní pé ọ̀nà kan ọ̀wọ́ ọjà mọ́ ni. Ah, irú àwọn òun lèmi máa ń fẹ́ kí wọ́n tiẹ̀ lè wá káwọn ọ̀dọ́ wa tí wọ́n yọ̀ lẹ́bí abàjò, kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n wá kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àbáyọ̀ wá ní kọ́ àwọn aráalé lẹ́kọ̀ọ́ nìkan. Ẹ aráalé, ẹ ṣàgbà káàdì àbẹ́ ẹ̀gbà káàdì, bí èèyàn mélòó lẹ́ẹ̀ lè fún ní káàdì níbi tá a wà yìí?
Ok, ó yẹ kí n lè fún èèyàn bíi márùn-ún ní káàdì.
Fún èèyàn márùn-ún.
Èèyàn bíi
Ọ̀dà, nígbà tá a bá ti lọ, tá a bá ti dé, ìgbà yẹn látò bẹ̀rẹ̀ sí ní gbòkè, torí mo láwọn ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Àwọn ìbéèrè tí mo sì fẹ́ béèrè lọ́wọ́ yín, nígbà tá a bá lọ òkè lọ́hùn, tá a bá padà dé ní mo béèrè lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ bá ti wá ṣe bẹ́ẹ̀, tí ẹ bá ti láǹfààní láti pè wọlé, ẹ gbọ́ àwọn òfin wọ̀nyí nígbà tá a bá padà dé, wípé tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Isaac Tèmítọ́pẹ́, ẹ sì gbàdúrà kan fún ìdílé yín, kẹ́ wá mú béèrè lọ́ba tán. Ẹ̀yin tẹ́ ẹ sì jẹ̀mọ́ láì mú béèrè náà, ẹ mọ bá a ti mọ̀ sí náà. Ẹ já dókè lọ́hùn, mò ń lọ, mò ń bọ̀, mo ò tí ì dé.
Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé, àjànàkú kọjá mo rí nǹkan.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ẹ láǹfààní láti máa pè wọlé báyìí. Ẹ sì má gbàgbé pé àwọn tí wọ́n bá kọ́kọ́ pè wọlé, lọ́kùnrin lóbìnrin, wọ́n ti jẹ̀bùn lọ́n tí wọ́n nù, wọ́n jẹ̀bùn lọ́n tí wọ́n nù. Nọ́mbà tẹ́ ẹ pè sí iná ní ń bẹ lójú móhùnmáwòrán yín hùn. Nọ́mbà tẹ́ ẹ pè sí ó ń bẹ lójú móhùnmáwòrán yín. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ dákọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè, ẹ gbàdúrà kan yóò fún àlejò mi lónìí, èyí ọ̀gbẹ́ni Isaac Tèmítọ́pẹ́. Tẹ́ bá ti wá gbàdé, tẹ́ bá ti gbàdúrà fún wọn tán, kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, kẹ́yìn náà dá sí ètò òmìnira báàjì gan ní skunkẹ́lẹ́ tuntun tó ní tọ́tọ́rí tọ̀tọ̀rí ní fìrìgìdì fìyìn. Ọ̀gbẹ́ni Isaac, ẹ kú ìjókòó. Ẹ jẹ́ àtẹ̀wájú. Mo ní mo láwọn ìbéèrè kan fún yín. Ìbéèrè ọ̀hún ni pé, báwo ni ṣé bó ṣe ń dùn láti bẹ̀rẹ̀, láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ náà ló ṣe ń bí bọ̀ wá? Àmọ́ kẹ́ ẹ tó dáhùn, ẹ jẹ́ n gbé ìpè yìí. Hello, hello. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ káàsán. Hello, hello, ṣọwọ́ yá o.
Ọwọ́ yá.
Tálà bá sọ̀rọ̀ láti bọ̀?
Ẹ máa rọra, ó kọ́ mi nípa pásítọ̀ Adéwìyí láti ilẹ̀ Nàìjíríà.
Ẹ bá ń gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Isaac.
Tó ní orúkọ Jésù, yóò dára fún wa ní.
Àmín.
Agbára Jésù, ẹ ṣàṣeyọrí.
Àmín o.
Mo gbàdúrà pé bí ọlọ tó ti ṣe òní ta yín.
Àmín o.
Ọlọ́run ni mo gbàdúrà fún olórúkọ Jésù, òní rí jàmbá.
Àmín o.
Jàmbá ẹni, jàmbá ọkọ̀ kò ní ṣẹlẹ̀ sí ẹ.
Àmín o.
Jésù Olúwa wa.
Àmín. Bàbá wa Pásítọ̀ Israel Adéwìmí láti ìpínlẹ̀ Niger, ẹ ti jẹ̀bùn lórí ètò yìí látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Isaac Tèmítọ́pẹ́. Ẹ ṣeun, àdúpẹ́.
Tó lágbára Ọlọ́run.
Hello, ṣọwọ́ yá o. Hello. Tẹ́ ẹ bá ti pè wọlé, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ní láǹfààní láti gbọ́ wá dáadáa. Hello, ṣọwọ́ yá. Hello.
Ẹ káàbọ̀.
Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti Ògìjó ni o.
Láti bo?
Ògìjó.
Níbo ni Ògìjó wà?
Ní Kòòdù.
Ìkòròdú. Kí ló kọ yín mà?
Bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ ni. Ẹ kú ní àtàkòdù.
Kí ló kọ yín?
Ìdòwú.
Ẹ bá ń gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́.
Ẹ kú ṣe ọ̀nà Ọlọ́run, agbára Ọlọ́run àgbára yín jọ̀ fún lágbára ẹ máa rí ṣe o.
Àmín o. Àmín o, àmín o.
Ẹ ní dààmú lágbára Ọlọ́run.
Àmín. Ẹ ti jẹ̀bùn. Àmín o. Ẹ ti jẹ̀bùn káàdì látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Isaac.
Lágbára Ọlọ́run, ẹ máa rí bá o.
Àmín o, àmín o. Ẹ ṣeun, àdúpẹ́. Hello. Ẹlòmíì ń bẹ ń bẹ, ẹlòmíì ń bẹ ń bẹ. Ẹ jẹ́ kí n gbé ẹlòmíì. Hello, ṣọwọ́ ń yá o. Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ṣọwọ́ yá.
Ẹsẹ̀ òdúró. Tálà ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Láti ìpínlẹ̀ Èkó.
Níbo nípínlẹ̀ Èkó?
Olùṣọ́àgùtàn Adéyẹ̀lú.
Olùṣọ́ àgùntàn Adéyẹ̀lú.
Láti ìpínlẹ̀ Èkó.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bá mi gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Isaac.
Kólúwa kó gbé ga.
Àmín.
Kólúwa kó sọ ọ́ di ńlá.
Àmín o.
Kólúwa kó ṣàánú fún Jésù Olúwa wa.
Àmín o. Àmín. Nítorí pé ẹjọ́ olùṣọ́ àgùntàn, ẹ̀yin náà ti jẹ̀bùn káàdì látọ̀dọ̀ ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Isaac. Ẹ ṣeun.
Olúwa fèrè síṣẹ́ o.
Àmín o.
Dókítà kú iṣẹ́ o.
Ẹ ṣeun.
Bless you.
Amen. Ọlọ́run ọ̀dà kọ̀ọ̀kan ṣàánú wa. Nígbà mélòó ẹ̀yin tẹ́ ẹ ti jẹ̀bùn yìí, ẹ fi nọ́mbà yín, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà tèmi. Kì í ṣe nọ́mbà tí ẹ̀ ń pè yìí o. Ẹ fi ṣọwọ́ sí nọ́mbà tèmi lẹ́yìn ètò. Nọ́mbà tẹ́ ẹ fẹ́ ká fi káàdì yín sí, ẹ fi ṣọwọ́ sí nọ́mbà mi lẹ́yìn ètò. Nọ́mbà mi lẹ́yìn ètò rèé o. Lẹ́yìn ètò, nọ́mbà mi lẹ́yìn ètò tẹ́ ẹ fi nọ́mbà tí ń ṣọwọ́ sí, tá a fi káàdì ẹ̀ tá a fi sí. Ẹ sọ pé èmi ní lágbájá, nọ́mbà mi rèé tí mo jẹ̀bùn, 08034865342, 08034865342. Ẹ kọ́ lè di pé mo gbé pè tí ń bẹ̀ ń bẹ̀ yìí, mo béèrè ìbéèrè, ṣé bó ṣe ń dùn láti bẹ̀rẹ̀ náà ló ṣe dúdùn títí dìsín, àbí ọ̀nà ń rí bákan bákan?
Ah, kò sí mi tí ìwé ọ̀nà yẹn tó ṣe pé ó máa lọ straight tí ò ní ní challenges nínú. Challenges máa wá, ṣùgbọ́n once tí skills yẹn bá ti wà ń bẹ̀, mi ní gbàgbé, mo rántí ìgbà tí mo serve lọ́wọ́, mo serve ní ìlú Bayelsa. So time ìgbà yẹn, ah, ó fẹ́ sáfẹ́rẹ́ díẹ̀. Èmi àtọ̀rẹ́ mi jókòó, ah, alpha kò máa sówó lọ́wọ́ àwọn boys mọ́, kí ni ká ṣe? Mo dẹ̀ ní pẹ̀tọ̀, jẹ́ ká máa wo ohun tọ́lọ́ máa ṣe.
After bí a day or two ni ẹnìkan pè mí, ló bá ní, ah, òun need the website. Ah, òun need the website. Èmi ní ọkàn mi, mo ti wò pé ilé ò lọ bí kankan o.
Àbí?
Bó bá ṣe máa sọ sí la ṣe máa tí mo máa mú mọ́lẹ̀.
La ṣe máa sọ sí.
So mo dẹ̀ ní, ah, kò sí wàhálà, ṣàlàyé website tó need. Ó dẹ̀ ṣàlàyé pápápá pápápá, a dẹ̀ sọ̀rọ̀. Ká tó wí ká tó mọ̀, mo ti wá láti 100.
Olódùmarè.
That's deposit nìyẹn. So at times máa wà báyìí tó ṣe pé kò ní sí rárá rárá, ṣùgbọ́n once tí skills yẹn bá ti wà, because wọ́n ní tọ́lọ́run bá fẹ́ bless ẹ̀, ó Ó máa bless ẹ̀ through iṣẹ́ ọwọ́ ẹ̀.
Iṣẹ́ ọwọ́ ẹ̀.
But tí skills yẹn ò bá sí ń bẹ̀, tí iṣẹ́ yẹn ò sí ń bẹ̀, kò sí náà.
Èèyàn gbọ́dọ̀ ní tí ń ṣe.
Èèyàn gbọ́dọ̀ ní tí ń ṣe.
Ẹ jẹ́ n gbé pè ẹyọ kan yìí. Hello, hello. Mo ti sọ fún yín pé tẹ́ ẹ bá ti pè, ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹni tó bá ti pè wọlé, tẹ́ ẹ bá ti yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀, ẹ̀ á jà láti bí, nítorí yóò máa dààmú etí tíá, yóò sì máa dààmú etí tí náà. Etí èsì ìgbèjì, ẹ lè máa gbọ́ ti móhùnmáwòrán yín kẹ́ ẹ tún máa gbọ́ ti wà níhà yín. Ìkànnì fọwọ́múnú méjèèjì. Ẹ lóò ṣọwọ́ yá o.
Hello.
Ṣọwọ́ yá o.
Ẹ dúpẹ́, ẹ káàsán.
Ẹ káàsán. Tọ́lá ń bá sọ̀rọ̀ láti bò?
Yusuf Ìdámbàbọ̀ láti ìpínlẹ̀ Kwara State.
Láti ìpínlẹ̀ Kwara. Níbo nípínlẹ̀ Kwara?
Ní Jẹ́bà.
Ní Jẹ́bà nípínlẹ̀ Kwara. Ẹ bá ń gbàdúrà kan fún ọ̀gbẹ́ni Tèmítọ́pẹ́ Isaac.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Ọlọ́run ṣàgbára ọdọ̀tun o.
Àmín o, àmín o, àmín o.
Wọn ò ní kú mọ́ ògùn lójú àwọn obìnrin jèrè wọn o.
Àmín o, àmín o.
Ọlá àdínájú ọlá bíákìlá ayọ́lá.
Wàlá kùwátà ìlà bìyà ìlíàsìn. Láti ìpínlẹ̀ Kwara, láti Jẹ́bà. Ẹ jẹ́ kí n gbé ìbéèrè yìí lọ́wọ́ yín. Àlọ́ o.
Yes, àlọ́.
Ará ọmọ lákàrà, àkàrà délé sin ọmọ, kíni o?
Ah, lágbára jù wá lọ.
Ẹ má jẹ́ lága, ẹ má jẹ́ lága, ẹ má jẹ́ lágara. Ẹ má ní ará ọmọ lákàrà, àkàrà délé sin ọmọ, tàbí ará ọmọ lákàrà, àkàrà ṣáájú ọmọ délé, ìkànkan náà ni. Kí ni? Ẹ ààrẹ ní tí ó gbà ààrẹ, ẹ má ti jẹ́ ń dáhùn rẹ̀. Ẹ jẹ́ kí n tún ṣe é báyìí kó tó di wípé a kú lórí ètò orílẹ̀. Ẹ sọ̀rọ̀ kan ní ìsìn, irú àwọn ọ̀dọ́ bíi tí tẹ́ ẹ ti kọ́, tẹ́mi bá fẹ́ kọ́ iṣẹ́ yìí, bí ọdún mélòó ni mo lè fi kọ́?
Ok, ó depend lórí bí ẹ bá ṣe ní time sí and then bí ẹ bá tún ṣe smart sí. Ó ní àwọn tá a máa ń kọ́ tó ṣe pé 3 months La fi máa ń kọ́ wọn.
Oṣù 3. Èyí sì mọ́.
Bẹ́ẹ̀ ni. So ẹ máa mọ̀ dé level tó ṣe wípé ẹ máa dánú kan máa handle àwọn project kọ̀ọ̀kan. Nǹkan kan wà ní pé knowledge kò ní òpin.
Kò dópin, bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. So ojoojúmọ́ là ń learn. Wọ́n á máa kọ́ yín dé level ibi tó ṣe wípé at least ẹ máa lè handle one or two project fúnra yín.
Láàrin oṣù 3 yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà àwọn tí ẹ ti ṣiṣẹ́ fún lókè òkun, ẹ ti ṣiṣẹ́ fún wọn ní gbogbo ibi, àwọn èèyàn sì ń ròyìn yín dáadáa. Ẹ wá já ṣe é báyìí fún àwa ọ̀dọ́ tá a jọ jẹ́ ọ̀dọ́ báyìí tí à ń dúró de iṣẹ́ ìjọba tí ò sì sí ìsìn kankan, kí ni ìmọ̀ràn yín fún wa? Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, lórí ọ̀rọ̀ ibi tí ayé ń lọ báyìí, kí lẹ rò pa á lè ṣe bẹ́yìn ṣe rọ́nà tẹ rọ́nà báwọ̀ yìí, bóyá wà náà lè rọ́nà báwọ̀ bẹ́ẹ̀? Àmọ́ kí ẹ tó dáhùn, ẹ jẹ́ ń gbé pè yìí. Hello, ṣọwọ́n ya. Hello sir. Ẹsẹ̀ dúró. Abdulrazak Situ láti kan ní bàbá wa, ẹ máa ṣeun. Yes sir. Àmín o. Àmín o. Àmín o. Allahumma àmín. Àmín o, àmín o, àmín o. Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Bàbá wa, ṣé kí n fún yín léèrè kan? Ẹ jẹ́ fún yín léèrè yìí kọ́lá, ẹ jẹ́ fún yín léèrè yìí. Àlọ́ o. Àrán mọ̀lákàrà, àkàrà délé sin ọmọ mọ́ ọ̀pẹ́ mọ̀ yín o. Kí ni o?
Kó bá tẹ̀ kọ́ ẹni tó
Bàbá wa àwọn ọmọ lákàrà, àkàrà délé sí ọmọ akọ̀pẹ́ àti odi ẹ̀yìn ni. Ṣáwọn pé akọ̀pẹ́ àwọn pé kọ́ lọ kọ̀pẹ́ wá, àmọ́ ọ̀pẹ́ tó lọ kọ yọ ṣàjú ẹ̀rí lẹ̀. Àwọn ọmọ lákà, àkàrà délé sí ọmọ. Ẹ àmọ̀ pé ń gbètò yìí, ẹ sì ṣe wọn adúgbẹ́dúgbẹ́. Àwọn èèyàn máa pọ̀ ń bẹ̀, ẹ máa kó ní nǹkan. Ká tó máa lọ, mo béèrè ìbéèrè kan ká tó di pé mo gbé ìpè. Àwa tá àti ìrọ́nà bá wọ̀, ẹ fún wa nímọ̀ràn.
Ok, nǹkan tí mo kàn máa sọ nípa yẹn ni pé number one, you need to learn the skills. Like ẹ̀kọ́ ní láti kọ́ nǹkan kan.
Gbọ́dọ̀ kọ́ nǹkan kan,
Kò dẹ̀ sí bó ṣe graphics, bó ṣe web development, bó ṣe application development, anyone tó bá mọ̀ pé ó wù ọ́ láti kọ́, kọ́kọ́ make sure pé o kọ́ kan bẹ̀. Tó bá dẹ̀ ti kọ́ àti get iṣẹ́, tó bá ti ní àwọn skills yìí, àwọn skills tó ṣe wípé ó ń tà gan ni. Èmi ò kí ń encourage pé ká máa lọ sí online, ká máa wá bọ́n ṣe ọ̀nà téèyàn fi lè get owó online and all that. I don't really believe in it. The only thing tèmi believe ni pé learn a skill. So tó bá ní skills yẹn dání, ah ah, iṣẹ́ pọ̀, iṣẹ́ pọ̀.
Iṣẹ́ pọ̀.
Because ní Nàìjíríà, ojoojúmọ́ làwọn èèyàn ń dá ilé iṣẹ́ sílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bọ́dẹ̀ ṣe ń dá ilé iṣẹ́ yẹn sílẹ̀, wọ́n need the graphic designer láti promote ara wọn online, social media management, wọ́n need gbogbo yẹn, graphics, website, gbogbo wọn need ẹ̀. So tó bá ti kọ́ skills ẹyọ kan, àti get iṣẹ́ ó máa easy. Kì í ṣe pé bí a kò lọ get iṣẹ́ pé kán employ. Èmi sọ̀rọ̀ pé at least wà á ríṣẹ́ tó
Wàá ríṣẹ́ tó máa máa ṣe.
For instance, I think last 2 months, mo kàn rí flyer ni school wọn, wọ́n ṣẹ̀dá school yẹn sílẹ̀. So bọ́n ṣe dá school yẹn sílẹ̀, mo dẹ̀ rí tán kọ website sísàlẹ̀. Mo á ṣáré lọ check website yẹn kí n wo bí website wọn ṣe rí, pé ah, ọ̀nà àti jẹ́ tàwa lélẹ̀.
Àbí?
Mo check website yẹn, mo á rí i pé wọ́n tiẹ̀ ní website rárá. Ó wá túmọ̀ sí pé ó wù wọ́n kán ní website, ṣùgbọ́n
àmọ́ wọn ò ní.
So irú yẹn, kí ni màá ṣe? Màá mú phone number wọn lára flyer.
Ó lè bá yín design.
Ah, màá dẹ̀ fún wọn ní offer. Mo tún lè ní pé okay o, 30% discount wà fún yín tẹ́ bá ṣe lè ní sí next week.
Yóò jẹ́ kí wọ́n tètè.
Tètè sáré ẹ̀ pé so once tí èèyàn bá ti ní skills yẹn dání àti máa ní change dání.
Yóò rọrùn. Kódà ẹ bá wa dágbére fáwọn aráalé, ẹ sì bá wa sọ fún wọn pé tá a bá tún pè yín gbà míì, torí mò ń wọjọ́ tá a pè yín tẹ́ wàá kọ́ wa níṣẹ́ gangan, bá a bá tún pè yín gbà míì, ẹ jẹ́ wa, ẹ bá a dágbére.
Kò sí wàhálà. Anytime tí ẹ bá tún pè mí, màá gbìyànjú láti rí i pé mo wá, because èmi believe nínú nǹkan kan látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ teaching. Teaching jẹ́ nǹkan kan tó máa ń dùn mí, as in ó máa ń dùn mí nínú. Yeah, like mo wá ní motto yẹn tó ń pè ní "Educate the world". So mi mo bí mo ṣe máa sọ yẹn.
Kọ́ gbogbo àgbáyé lẹ́kọ̀ọ́.
So I feel like educating the world is one of my own assignment. Ó máa ń wù mí kí n kọ́yàn
lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni, kí n rí ẹni tó ṣe wípé, ah, ó nídìí nǹkan báyìí, ó ní láti mọ nǹkan báyìí, tàbí mo rí ẹni tó wà nílẹ̀ tó nídìí gbéga, tó nídìí kí n fà á lọ́wọ́ sókè nípa ìmọ̀ Máa gbìyànjú láti fà á lọ́wọ́ sókè láti kọ́.
tẹ́ ẹ mọ̀. Àbá ẹ ṣe mi dúpẹ́ dúpẹ́, a máa rí yín balagbára Ọlọ́run ọba mi.
Ẹ ṣé gan.
Ẹ̀yin ará ilé, nọ́mbà dókítà Ọlámídé tí ẹ̀yin tẹ́ ẹ jẹ̀bùn, nọ́mbà tẹ́ ṣe bẹ́ẹ̀ tí ẹ fi nọ́mbà yìí ṣọwọ́ sí àtòkọ yín, 08034865342. Ẹ gbọ́ o, 08034865342. Títí ọjọ́ 8 tá a tún jọ máa pàdé lórí ètò ìyá gbé ṣetán relé ìdarí àlùkò mi ṣetán relé ìkòsùn lékeleke mi ṣetán òun relé ìkẹmọ Samuel Olúbáyọ̀ Ọlámídé, ojúlówó ọmọ ìyá ẹja tó dé lóògbé gbòòrò ìlú Ìdèrè ìjọsí. Èmi náà mú kí n yín pé ká tún ṣe bẹ́ẹ̀, ká tún fèrè àti ayọ̀ pàdé. Ó ṣe kí ni o, ó dàbọ̀. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí bá a bá rí.